Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbò, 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 ìbò. Ẹ̀dìbò fún Sanwó-Olú Èkó lẹ́lẹ́kẹ̀yìn. Ẹ jẹ́ ká dìbò yẹn nílé o. Ìbò, ìbò, àgọ́. Ọmọ ìjà dákúrẹ́ ní o. Wọ́n ní ká má ṣe jà ìbò ní kejì. Fún Sanwó-Olú lẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ ká dìbò yẹn nílé o.
God bless you all. Don't forget.
Sanwó-Olú ti dé Ọ̀ṣunlé àbọ̀bù mọ́. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwọn àwọn ṣàwíyà. Sanwó-Olú ló pọ̀. Tinubu ti dé àwùjọ ń jẹ àjẹkù mọ́. Ọdún ẹ̀dọ́ pọ̀. Sanwó ti dé àwùjọ náà kùkù mọ́. Sanwó ti dé àwárí títí àjọ náà. Olóyè eré sí ọlọ́lá. Ọlọ́run ló gbé wá lọ́nà. Lọ́jọ́ tó máa dúpẹ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí. Lọ́jọ́ pariwo. Ó lè ṣàgbé mélòó mélòó ẹni. Bóyá mo ní ẹ jọ̀wọ́ ẹ má bíà. Ẹ jọ̀wọ́ ẹ má jà. Ẹ jọ̀wọ́ ẹ má jà. Ìbò méjèèjì. Fún Sanwó-Olú. Ẹyẹ yàgò sà. Ẹ má yàgò sà.
Àwọn èèyàn ní gbẹ́gbẹ́gbẹ́ ìgbàyé. Ẹjọ́ tí mo jó ló ní kan tá ń pariwo. Ai, ai, ọ̀la ń kọ́, ọdún làwẹ̀. Àwa la nílùú wa tó ní bàbá lọ́nà. Time is small doctor. Ọmọ ya tíjà.
Thank you very much. Thank you, Agege is here.
Agége wà o. Ọba sáwà o.
Very much. Thank you very much. Thank you. Thank you very much.
Babájídé, Babájídé, ayi ayi o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.